Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé Tina Board kan ló ń jẹ ni? Ẹ dẹ type náà. Ẹ ẹ létí ọmọ náà go, thank you. Ẹ tag ẹ, ẹ tag ẹ, bá mi máa tag ẹ, jẹ́ kó mọ̀ pé wọ́n ń porí òun bí à ń porí ẹ̀ fúkú, à ń porí ẹ̀ fárùn. Ah, mi ò rí tag o, bóyá olórí burúkú ti block mi. Ó ti block mi. Ooo, ó ti block mi ṣá. Omi ò ṣe rí tag. Ọlọ́run yóò yá ẹ̀, jẹ́ ń gba account mi wọlé ń bọ̀. Ẹ̀hẹ́n, ó block mi ni, olórí burúkú ẹ̀ lọ block mi. Tina Board, get in here. Ọmọ òfò, ọmọ ìyá òfò, ọmọ ìyá wèrè. Ẹ̀hẹ́n, ẹ tag ẹ, bá mi tag ẹ, jẹ́ tún tag ẹ sí. Ó ti block. Aṣọ máa ń wo ṣó mi. Èpè ti pa bí èpè ṣe pàyẹ́ ẹ̀. Tina Board olófo, òrórúkọ lórúkọ bàbá ẹ̀ ló ń jẹ́ ẹ̀sẹ̀ àmọ́ kó ti dìzóònù yá ẹ̀. Tina Board Beauty Care. Ó yá, kò ní dáa fún ẹ, oníṣà tó dájọ́ oníkú síbi táṣọ ẹ gbé wa. Wọn náà àánú ẹ̀ ń ṣe wọn, àánú ẹ̀ ń ṣe ta ni? Àbò lórí burúkú ni ẹ, àwọn làánú ẹ̀ ń ṣe. Ìyá ẹ̀ ń bú àwọn ọmọ ọlọ́mọ, àwọn age mate ẹ lórí social media yìí. Àwa ń struggle, à ń hustle ká lè jẹ́ èèyàn. Olórí burúkú ìwọ́ pàtẹ òbó hustle, ó hustle kò lè jẹ́ èèyàn, kò lè tọ́jú ìyá ẹ̀ náà. Ìyá ẹ̀ tó ṣorí burúkú yẹn, ìyá ẹ̀ ń da àwọn èèyàn láàmú, ìyá ẹ̀ da àwọn age mate ẹ̀ láàmú. Ìwọ ò lè mú kí kó lọ fi gún ìyá ẹ̀ lójú tójú ìyá ẹ̀ bá ti fọ́ ẹ, tí ojú ìyá ẹ̀ bá fọ́ pé age mate àwọn ọmọ òun rè. Everybody wá way of survival ni. Tí wọ́n bá, tí ìyá ò bá jèrè ẹ, ṣé wọ́n ní kí ìyá tàwa má jèrè wa ni? Wọ́n á sọ pé àánú ẹ̀ ń ṣe, ó máa ṣòfò ní Tina Board, ó máa ṣòfò ní Tina ọmọ Àṣàbí, ó máa ṣòfò ní bí ìyá ẹ̀ ṣe ṣòfò, bí ìyá ẹ̀ ṣe ṣòfò, tí ìyá ìyá ẹ̀ ṣòfò, ó máa ṣòfò tẹ̀lé wọn ni. Àbó lórí burúkú ni ẹ. Àwọn olójísòrò ẹ̀, Tina Board, àwọn olójísòrò ẹ̀. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn èso ẹ, kò ní dáa fún Jaden, kò ní dáa fún Jessica, kò ní dáa fún àwọn ọmọ ẹ. Àwọn ló bẹ̀rù ẹ, àwọn ló fọ́ fún ẹ. Èmi ò fọ́ fún ẹ, omi ìjísòrò ẹ, mo kórìíra ẹ gan. Tina Board, Tina Ògúnbàwò, mo fẹnu pé bàbá ẹ Tina Ògúnbàwò, àbólé ẹ dàrú. Tina ọmọ Láre, Láre lórúkọ bàbá ẹ, ìyá ẹ Àṣàbí. Àbọ̀ ń ṣi èrè, ó ní jèrè àwọn ọmọ òfò tó bí. Jessica, Jaden, kò ní dáa fún wọn. Ah. Ṣé màá tẹ́ wà nù ẹgbẹ́ ni kí ìyá ẹ tó máa wá fún mọ́mọ́ ìyá ẹ rí ni? Wọ́n mọ̀ pé ìyá ẹ ò gbádùn, ara ìyá ẹ ò yá. Ìwọ wábì kan lọ jẹ́ kí ìyá ẹ lọ fọwọ́ rọgí ìgbàgbé, kó fi ilẹ̀ bò ìyá ẹ láṣìírí. Ó jẹ́ kí ìyá ẹ kó máa bẹ̀rẹ̀ sí ní sinmi lórí social media. So why expect káwa dákẹ́, ká máa sọ pé à ń ṣàánú ẹ? Ọmọ bàbá onípò, orí ń ta ìyá ẹ, àwọn ló jí sòrò ẹ.
Mi ò ní play ẹ. Ẹ jẹ́ kó ń lọ bá ọmọ yẹn. Ẹ ẹ jẹ́ kó ń lọ bá ọmọ yẹn, kó gbà lọ́wọ́ ọmọ yẹn, kó tún fi ara ẹ̀ wá wọ̀n fún àwọn èèyàn bó ṣe lè tútú àwọn èèyàn síta.
Àǹtí ìka ìgbé fún mi jẹ́ play ẹ̀.
Tó bá wá gbà, tó bá wá dókítà ẹ̀ máa mọ̀. Wọ́n bá wá play voice note yẹn, àwọn tó rí wọn bá pé pẹ̀lú bí màmá yẹn ṣe ń bú mi, tó ṣe ń bú mi níta, èmi tún wọlé, mo tún lọ send voice note sọmọ yẹn láti protect ẹ̀. Bó ṣe ń bú mi tó, níjọ́ tó bú mi ni mo send voice note yẹn. I'm telling you, èmi tún wọlé. Ẹ má jẹ́ kí n play ẹ̀, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣe mọ̀ pé kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́? But Esabod, jọ fi mí sílẹ̀. Màmá, ẹ fi mí sílẹ̀. Tá bá lé ni, tá ò bá gbá ni, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ìgbà tẹ́yìn wá sórí Facebook tẹ́ ń ba ayé èèyàn jẹ́, èmi wá, mo wá fèsì nǹkan tó kàn mí. Èpè yín ò lè mọ́ mi, torí èpè ata kì í má gbọ̀nrín. Mi ì bá yín jẹ, mi ì bá yín mu, ẹ lóyún mi, ẹ dẹ̀jẹ̀ lé mi lórí, ẹ ń ṣèyá mi, ẹ ní bùkátà kan.
Nǹkan ẹyọ kan tó lè mú Tòkunbọ̀ fún yín lẹ̀, ṣe kí n sọ fún yín, ṣe fẹ́ gbọ́? Àǹtí Yínká, Nǹkan kan ni Tòkunbọ̀ ṣe máa fi yín lẹ̀ tí ò ní bú yín mọ́. Tẹ bá ready láti gbọ́, nǹkan ẹyọ kan ní Tòkunbọ̀ ṣe máa fi yín lẹ̀, kò tiẹ̀ ní mọ̀ bóyá ẹ exist. Òun ni pé kẹ́ pa page yín, àwọn follower yín, ẹ delete gbogbo wọn dànù, tẹ́ẹ̀dẹ̀ ní exist mọ́ lórí Facebook. But so far tẹ́ ṣe exist, táwọn èèyàn ń gbádùn yín, tí wọ́n ń wò yín, tí wọ́n ń sọ pé Yínká TNT lọ́tún, Yínká TNT lósì, she will keep coming for you until you bring that page down. Ẹ bá Tòkunbọ̀ lórí social media ni, ẹ mọ followers ten control lórí page yìí ni, one point something million followers without buying views, organic lórí page yìí. Tòkunbọ̀ tí wọ 500, ṣé ó tiẹ̀ tí wọ 200,000 ni? Kò tí wọ. And you expect her to leave you? Leave who? Ó máa gbé yín hánu tó máa fi kú ni. Kó máa kú lọ́wọ́ báyìí, ó máa tún sọ fún kú pé mo fẹ́ bú Yínká TNT, jẹ́ ń bú kó tó pa mí, kó fi yín lẹ̀kẹ̀. Ah.
Tẹ́ gbọ́ lórí mi, so èpè yín ò lè ràn mí, but ìbanilórúkọ jẹ́ yẹn, ìbanilórúkọ jẹ́ yẹn ni mo wá clear. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ wà disappointed in me for celebrating her. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Kò sẹ́ni tí mo celebrate lórí ìkànnì tí mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Kò sí, kò sí. Owó mi ni mo fi ṣe. Tí n bá dẹ̀ parọ́, tí n bá gba kọ́bọ̀, tí n bá gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni fún àwọn orin tí mo ṣe fún Esabod, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ire tí àwọn èèyàn ń pè ní alápò ìkà kó mú mi. Ṣùgbọ́n tí mi ì bá gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, kí n gbórí ilẹ̀, kí n ṣe rere tọmọtọmọ. Mi ò bá Esabod dúnàdúrà, mi ì mọ nǹkan, mi ì tiẹ̀ bá àti ẹ̀ sọ̀rọ̀ àgádá, mi ì tiẹ̀ mọ̀ pé ó ń tàgádá godo. Kódà powder mi ò bá sọ, mi ì mọ̀ bóyá ó ń tà á. Mi ì dẹ̀ra lẹ̀kẹ̀ direct lọ́wọ́ Esabod. Ọmọ ẹ̀ Tina ló tì sí mi. Èmi àti Tina lájọ ń dùn wọ́n dúrà. Bí lẹ̀kẹ̀ ṣe ń dé ọ̀dọ̀ mi, bí mo ṣe ń sanwó, àárín èmi àti Tina ni. But the first introduction, Esabod ló ṣe. Nígbà tí mo dẹ̀ ní mi ò ra lẹ̀kẹ̀ mọ́, kò sí nǹkan tẹ́sàbọ̀dù sọ tán pé à kí má ṣe bẹ́ẹ̀, kíní kan kíní kan kan. Mo ní ilẹ̀, mo ṣáà mọ bí mo ṣe yọ ìdí tí mi ìdẹ̀ ṣe wá rà lẹ̀kẹ̀. Ó wà ní voice note yẹn. Ẹ jẹ́ kó wá play ẹ̀ síta. Mo ti sọ, mo send ẹ̀ sí Tina kó wá play ẹ̀ síta. Ẹ jẹ́ kí màmá wá play ẹ̀ síta. Mi ì ra lẹ̀kẹ̀ lọ́wọ́ Esabod rí. Nígbà tá èmi àti Tina dẹ̀ ti ń sọ̀rọ̀ lórí ìlẹ̀kẹ̀, mi ì bá màmá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó wá, kí màmá wá kó lọ gba voice note yẹn lọ́wọ́ Tina. You are a brave woman, one man, one woman battalion bombardier. Kó wá play ẹ̀ síta káwọn èèyàn tún lè ríru àbíamọ tó jẹ́. Kẹ́ rí i pé pẹ̀lú nǹkan tí ìyá yẹn tún ṣe fún mi, mo tún protect ọmọ ẹ̀, mo tún protect ọmọ ẹ̀. Ẹni tẹ́mi ń protect ọmọ ẹ̀ lẹ́wà ló máa ṣépè fẹ́mi tí èpè ẹ̀ máa ràn èmi. Èpè ẹ̀ ò lè ràn mí. Lẹ́yìn eléyìí mi ìtúnṣe ẹni ṣe ò mọ́ fún un, torí ó ń wá attention mi. Ó ní mò ń kan àwọn fans mi mọ́lẹ̀. Mò ń kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú ẹnu, mò ń kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú education, mò ń kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú knowledge.
Mi sọ fún yín, tóun bá ń ṣorí burúkú, ìgbà tóun ń ṣorí burúkú, tó ń rìn lọ́bẹ̀ ẹran tó ń sangi, tó máa ń ṣe é sobe sobe, àmì mafia, àmì mafia, àmì mafia, who can takulaya Goddess Esabod, tó ní 2,000 viewers, 3,000 viewers, wọn ló kàn wọ́n mọ́lẹ̀ ń gbà yẹn. Olórí burúkú, torí pé ìwọ wà rírú ẹ̀mọ́ ẹlòmíì ò gbọ́dọ̀ ṣe. Wọ́n ń kàn wọ́n mọ́lẹ̀, ṣé bí wọ́n ló bá wọn kàn mọ́lẹ̀? Olófo, olòṣì, kẹ́ni má ní, onílara, onídọ̀tí, akúmámojú dì, afọ́fúngbẹ́mọ, olòṣì, lójú kòkòrò, olè, wọ̀bílíkì wọ̀bìà, aláìnítìjú, gbogbo ẹ̀ ló kúnra ẹ̀, ẹlẹ́sìn, aṣiwèrè nínú àwọn abiyamọ tó pera ẹ̀ lábiyamọ. Ó mọ̀ kọ́ tó ń pè lábiyamọ, obìnrin tó bá tọ́mọ tó yàn tó yanjú. Ìwọ tọ́mọ tì, Ò tọmọ yanjú rí. Ìwọ ìlú bí olè, ìwọ ìlú bí wèrè, ìwọ ìlú bí jọjàjọjà, ìwọ ìlú báṣẹ́wó, ìwọ ìlú bí òkú ayé, gbogbo ẹ̀ ló kúnra ẹ̀. Ìwọ náà wo òbò, kó gbé òbò kalẹ̀, kó má dẹ̀ sí tó là tó lu nínú gbogbo nǹkan tó tara ẹ̀ jáde. Nílara. Mo kórìíra ẹbí, mo kórìíra ẹbí. Èmi ni máa jẹ́ kí gbogbo èèyàn máa pè ní Esabod orúkọ ẹ̀. Mi ò tún fẹ́ gbọ́ màmá mọ́ lẹ́yìn àwọn ewúrẹ́ jẹrẹjẹrẹ tó ń kó kiri, àwọn akúmámojúdì bíi tìtì ẹ̀, táwọn náà rọmọ wò bíi tiẹ̀. Gbogbo abiyamọ wọ ọmọ láwò yìí, ìwọ wọ ọmọ tiẹ̀ láwò pa àwò kú. Àwọn tí wọn ò wọ́n ọmọ wòye bíi tiẹ̀, association of àwọn tó ṣòfò lórí ọmọ tó ń kó kiri.
Wọn mọ́lẹ̀ láì bá yé èèyàn jẹ́. Wọ́n dẹ̀ ń rí nǹkan tí mò ń sọ, wọ́n ń ba bẹ́ẹ̀. Mo ṣe ṣetán, kò tí ì pé 2 years, mo ti gba band 6. That shows I'm brilliant. Honestly, caseload tèmi nìkan handle ń lọ sí bíi 20. Tí n bá kí n deliver every lẹ́ẹ̀ni, wọ́n tún ṣe add caseload mọ́ caseload mi. Tí n bá kí n deliver, wọn ní entrust life àwọn èèyàn sí mi lọ́wọ́. Gbogbo yín lẹ rí nǹkan tí màmá yìí ń ṣe, gbogbo yín lẹ rí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn màmá, ẹ rántí pé ẹ bímọ o.
Màmá ò
Ẹ lè nírú mi lọ́mọ kẹ ẹ ní kí n kú mọ́ yín lójú o. Ẹni tí ò bá tọ́ ọ re, tó bá gbógun tì mí, àwọn ọmọ àárí ìdojúkọ àti ogun níbi tí wọn ò mọ̀ dì. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Àmọ́ up till now, mi ní play voice note yẹn. Kó lọ gbà á lọ́wọ́ ọmọ. Ẹ jẹ́ kí màmá lọ gbà á lọ́wọ́ Tina, kó wá play ẹ̀ fáráyé, so that èèyàn á lè rí ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ yẹn, ẹ lè gbọ́yé gbogbo nǹkan tó transpire, nǹkan tó mú mi tí mo fi stop ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Èmi ni mo tún introduce Tina sí ibi tó ti ń ra ìlẹ̀kẹ̀ ní cheaper rate.
Now ẹ wo Tókunbọ̀ o.
Èmi ni. Nígbà tí mo rí
Ìyá ń gbá àwọn èèyàn lórí social media, ó mọ ọmọ inú ẹ̀ wọ̀. Tókunbọ̀, she's scamming people online. Ó dẹ̀ introduce ọmọ ẹ̀ sí. Check it. Ẹ̀dẹ̀ ní tí ọmọ ẹ̀ bá ṣàṣeyọrí, ọmọ tí ó gbé láti kékeré nílùú èyìnbó, ọmọ ẹ̀ rí dókítà kò ṣe, ó rí lọ́ọ̀yà kò ṣe, àwọn tó níṣẹ́ lọ́wọ́. Gbogbo èèyàn kan ló kàwé nílùú èyìnbó. Àwọn kan ṣe hospital ní Germany máa ń pè bí kéèyàn ṣe hospital. Ẹlòmíì ṣe hospital kò ṣiṣẹ́ ní supermarket, ẹlòmíì ṣe hospital kò ṣiṣẹ́ ní pharmacy, ẹlòmíì ṣe hospital kò ṣiṣẹ́ káàkiri. Olórí burúkú ọmọ tí ò ríṣẹ́ ṣe, ọmọ tóun gbé wá sílùú òyìnbó nìyẹn o, tí ò rí tajé ṣe láti kékeré. Ẹ wá ìmájì èmi tí mo forí fọ́gi, fọ́pẹ̀, fọ́kùmọ̀ kí tó wọ̀lú òyìnbó pẹ̀lú nínú òfin nínú là ìjọ ₦1, ìjọ ₦2 mò ń fi ránṣẹ́ sí ìyá mi pé ẹ fi jẹun kí bí má bàa pa yín, torí pé Tòkunbọ̀ ò rérè ọmọ jẹ, kò jèrè ọmọ. Ọmọ tóun gbé wá láti kékeré kò ṣoríire, kò là kó lu. Wá sọ pé àwọn ò ní gbérí, òun ni ò ní gbérí tí gbòǹgbò tí gbòǹgbò. Tòkunbọ̀ Abọ́dẹrìn, èpè ní máa fi pọ́ mọ́ ẹ̀. Ìdẹ́ ṣèpè lásán, kì í ṣe èpè lásán. Ṣé wá rí ọmọ tí wọ́n gbé wọlé láti kékeré, ó dààmú o, kékeré ló ti gbé wọlú òyìnbó, kò rí tajé ṣe, kò bẹ́gbẹ́ pé kò gbọ́gbà mu, wọ́n ń kàwé kò kà. Ọmọ ẹni opportunity àti kàwé, ìwé ọ̀fẹ́ kò kà, kàkà kó kàwé kó ló ń lé kiri. Olórí burúkú, iṣẹ́ kò kọ́, kò ṣe kankan. Èmi sì níṣẹ́ ọwọ́, ó gbọ́, iṣẹ́ ọwọ́ mi dẹ̀ sì fi ń jẹun lọ́jọ́ tèmi. Ṣó ti yẹ? Mo rí pé ojú yín ò ríre rí ni mi ò ṣe ń gbé lọ́tọ̀. Nǹkan tí n bá fẹ́ kẹrí lẹ máa rí. Tókunbọ̀ Abọ́dẹrìn, mo níṣẹ́ ọwọ́ dáadáa. Àkọ́bí ẹ̀ ò níṣẹ́ ọwọ́, wọ́n ń kọ́ṣẹ́ kò kọ́, wọ́n ń kàwé kò kà, àfi kó máa latan olófo, kó máa latan, kó máa latan, ó latan. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ wá ń wá bó ṣe máa ta lẹ̀kẹ̀ tó ń nu mọ́ àwọn igbá àwo lórí social media. Ṣé tí wàá rí ẹni tí ò rọ́mọ wò, ìyẹn lè ẹ wá expect kémi máa pè ní màmá ẹ ń ṣí eré ni. Ṣé ẹni tẹ́yìn sọ pé kémi respect ni tó mú ìyá aláta, ìyá elépo, ìyá onímagí, ìyá onírú, tó ń rọ́mọ wò, tó rọ́mọ tọ́? Ìwọ ò wá rọ́mọ wò, wá sọ pé fẹ́ jẹun ọmọ, ọmọ òfò tó bí kò tí ì fọ, ó ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ bá ń ta ilẹ̀kẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bá ń bẹ̀ kọ́ bá máa ta ilẹ̀kẹ̀.
Irú ìwọ yẹn ló wá ń bú èmi pé èmi ò níṣẹ́, èmi ò ní, kò ní dáa fún ẹ. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó máa ṣòfò ni, ó máa ráre ayé ni.
Wàhálà tọmọ yẹn ń ṣe tí mo rí pé wọ́n gbà gbà tí mo rí pé kàn ń kówó dànù ni.
Ó ṣẹlẹ̀. Ọmọ òṣèwé.
Màmá.
Ọmọ òṣèwé ló ń kówó dànù? Tí náà òṣèwé ló ń kówó dànù? Ẹni tó pé ó ṣe ìbẹ̀rẹ̀ ni, ó ṣe ìbẹ̀rẹ̀ kó tó kòrókò tó kòrókò tó, ó ṣe ìbẹ̀rẹ̀ ìdààmú ayé ni. Tí náà ò tí ì rí nǹkan kan, tí ìyá ẹ̀ bá tún jáde láyé tán, ó máa dààmú ayé tó máa fi kú ni. Tina, Tina bọ́ọ̀dù, ẹ bá mi tag ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ó máa dààmú ayé, wàá dààmú. Jessica á dààmú bí bàbá ẹ̀ ṣe pokùnso. Jessica máa pokùnso. Ṣó ti yẹ? Jessica àtàbúrò ẹ̀ yẹn, gbogbo wọn máa jọ pokùnso. Wọ́n máa pokùnso ní ọmọ pé pokùnso ló pa bàbá wọn, pokùnso ló máa pa wọn yẹn. Ṣó wá rí ọmọ tí Kóńgò àbí kí ló bí fún ẹ, Jaden àbí kí lórúkọ ẹ? Ìyẹn bó ṣe wà yẹn, ọ pé bàbá yẹn náà rìn lọ tí ò bójú ẹ̀yìn, bí òyìn náà ṣe máa rìn lọ nìyẹn. Ìwọ fún ara ẹ, ayé á wá sú ẹ, wàá lọ kó sódò bí Olúwẹ̀rí tán mi lábìrìjì. Mi ò wíṣ ẹ wẹ̀ rárá. Àtàwọn siblings ẹ, ẹ máa jọ ṣòfò kú ni.
Ẹ fi mí sílẹ̀.
Tina Bod. Tina ọmọ Àṣàbí.
Esabod, fi mí sílẹ̀. Mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, tí n bá parọ́, tí n bá bá Esabod ṣe òwò àgádágodo, òwò àtíkè, òwò kinní kan, kí Ọlọ́run kó fi gbogbo ìyàwó ẹ̀ jẹ mí. Àmọ́ tí mi ò bá rí bẹ́ẹ̀, ìlérí á tètè ṣẹ. Ní tí mo rí á wá sí ìmúṣẹ lórí Esabod lágbára Ọlọ́run. Àdàbí tí n bá ní anything bí a mo bá yín ṣe ẹni ṣe dídì o. Tẹ́ bá dẹ̀ wá ní àṣírí mi lọ́wọ́, ẹ má hesitate láti gbé síta. Tẹ́ bá wá ní voice note níbi tí mo ti wá bàyàn jẹ́ fún yín, tí mo ti wá rojọ́ èèyàn fún yín, tẹ́ ẹ bá gbé síta, màmá, mo fà yín lé kóòtù Ọlọ́run. Ẹ gbé síta.
Àwa ṣáà àti tag ẹ.
Pátápátá là ń kú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́sẹ̀, là ń dẹ́tẹ̀, so that tá bá rí, tá bá tẹ̀lé ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀, máa tètè apologize. Ẹ gbé síta, ẹ má bò mí bò lórí ètò ẹ sọ yìí, irọ́ ni. Àmọ́ mo wá sọ fún yín, ẹ lọ gba voice note tí mo send sí Tina. Mẹ́ta ni voice note yẹn. Ẹ ní kó send ẹ̀ sí yín, kẹ́ wá play. Tó bá dá yín lójú pé lóòótọ́ lèmi ra kọ́ mọ́lẹ̀ lọ́wọ́ yín, tẹ́ ẹ bá mọ̀ wípé lóòótọ́ lèmi ra gbogbo nǹkan míì tí ẹ wo ṣó yẹn, wọ́n kàn ń sọ fún mi ni. Ẹ gbé voice note yẹn, play ẹ̀ káráyé gbọ́. Ẹ má bò mí, ẹ má bò mí, ẹ tú àṣírí mi káráyé gbọ́. Ẹ má bò mí bọ̀. Ṣe rí ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ abiyamọ, ẹ má jẹ́ apàlú ọ̀bọ jẹko.
Ọ̀bọ làwọn tó ń wo Tòkunbọ̀, wọ́n á jọ jẹ.
Ẹ jọ̀ọ́, èmi ò ní, ẹ má jẹ́ kí n play voice note yẹn. Kò sẹ́ni tí mo fẹ́ protect ju èmi tí sì ń ṣe abiyamọ. Ẹ má rò pé nǹkan tí màmá yìí ń ṣe pé inú àwọn ọmọ ẹ dùn o. Ẹ jẹ́ ká dákẹ́. Ẹ má rò bẹ́ẹ̀ o, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ má rò bẹ́ẹ̀ o.
Kò ní dá fún ọmọ ẹ̀.
Ẹ jẹ́ kó lọ gba voice note yẹn kó wá play ẹ̀.
Kò ní dá fún ọmọ ẹ̀. Kò ní dá fún ọmọ ẹ̀ tí ní ò bá dùn.
Lẹ́yìn.
Tina, tèmi yìí ò bá tí rí disclaimer, kó fi yá ẹ̀ ṣẹ̀sín bí ẹ ṣe fi ẹ ṣẹ̀sín, kó fi ṣẹ̀sín, màá máa gbé ẹ ṣépè. Ó dijọ́ tí ìyá ẹ̀ bá ń ṣe show, tó bá lọ sọ́dọ̀ ẹ̀, tí ẹ bá sọ pé Tina ti wà ń bí o, kí ọ̀nà wá face camera báyìí, kó wá ní, "Ẹ wo disclaimer, disclaimer yóò fòye, òun kọ́ ló bí mi o, ẹ má associate mi mọ́ mọ́ o, mi ò fọwọ́ sí orí burúkú tó ń ṣe o." Ẹ̀dá máa gbé ṣépè nírú àwa yìí máa fi ẹ́ lẹ̀. Tó bá ṣe, a máa gbé ẹ ṣépè tó máa fi wọlé nàbó lórí burúkú ni ẹ. Wọ́n ní inú ẹ̀ ò dùn sí nǹkan tí ìyá ẹ̀ ṣe àbó ìṣe èrè. Ìyá tèmi ti tán kámẹ́rà fún wọ̀rí. Ìyá tèmi mọ̀ ìyá ẹ̀ rí, àbí ìyá tèmi gbé ẹ ṣépè rí kí ìyá ẹ̀ tó máa sọ pé èmi ò, èmi ò ń wish mi evil? Gbogbo nǹkan tó so mọ́ ẹni máa gbé ẹ ṣépè. Tí ìyá ẹ̀ bá jèso àjàrà, téyín bá kàn wọ́n fún ara ẹ̀ dànù, kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. Àbórí ń ta ẹ́. Ìwọ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ abiyamọ, kí ló tí wọ́n gba womb wọn wáyé? Ìwọ ṣe lọ choose womb wèrè. So accept your fate, kó gba kádàrà. Tó bá dẹ̀ gba kádàrà, kó gba kódóró, kó gba kódóró. Àbórí ẹ̀ burú. Àwọn èèyàn á dẹ̀ máa sọ pé inú tí náà dùn sí ìyá ẹ̀, inú ẹ̀ dùn sí ìyá ẹ̀. Kò ní dáa fún ẹ tí inú ò bá dùn sí ẹ. Lọ́pàá ìyá ẹ̀ náà. Àti àwọn ọmọ sọ pé ìyá wọn ń ṣorí burúkú tí wọn lójú, wọn dún gangan mọ́ ìyá wọn lórí, kó lọ kú síbi táṣọ ó dẹ̀ dán mọ́ ìyá ẹ̀ lórí. Tí ìyá bá dẹ̀ ṣe kó o dẹ̀ lọ gbé ìyá ẹ̀ sínú mọ́tò, kó wá, kó lọ wá pa, kó lọ jù sódò làgùn. Wọn kò sanwó fáwọn tó máa bẹ́ẹ̀ fún lọ́rùn, tó máa bẹ́ẹ̀ yí lórí, tó máa kú kú òjì, tó kàn máa wú kú dànù. Ọ̀ tó bá dẹ̀ ti ń sùn, àsìkò tó ń sùn yẹn, wọnú ilé lọ fi pillow fún lọ́rùn, kó fún lọ́rùn, kó gágágá lọ́rùn, kó kú dànù. Tẹ́pẹ́jọ́ kẹta, òórùn ìyá ẹ̀ lọ́rùn máa gbọ́ pé ìyá ẹ̀ rùn pa àwọn èèyàn láyé. Kò tẹ̀ ní péjọ́ kẹta kan, because ìyá ẹ̀ rùn tẹ́lẹ̀, kò kí ń wẹ̀. Kó wá bó ṣe máa pa ìyá ẹ̀ dànù. Kí ló wá kàn wá pẹ̀lú tí ìyá ẹ̀ bá tiẹ̀ lójú lọ pàdánù? Kí ló wá kàn wá pẹ̀lú yẹn? So far tí ìyá ẹ̀ ṣì ń constitute nuisance, ìwọ ni wàá máa gbèpè.
Wọ́n ní wàá máa gbèpè. Anyways, ọkọ mi ti close lórí burúkú Tina owó ìyàgbọ̀n lọ́mọ́ràn lófo. Ó tún fẹ́ lọ fi òbò òṣì bó ṣe fi pa Thomas, ó fẹ́ lọ fi pa POS. Ní dáa fún ẹ, ó ní kó síbi táṣọ ẹ gbé wá.
Èní Esabod, mi ì dẹ ẹ lóhùn mọ́. O ti di ẹni ìgbàgbé nínú ayé mi.
Ẹni ẹkọ.
Mi ì mọ̀, mi ì tiẹ̀ mọ̀ bóyá òun exist, nítorí pé eléyìí jẹ́ ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́. Mo ṣe jáde, mo fi Ọlọ́run Ọba ṣe ẹlẹ́rìí tó dá ilé ayé àti ọ̀run tí máa jíyàn ayé mi fún ní ọjọ́ kejì. Tó bá dárúkọ ẹ, mo máa ń ní goose pimple níbi tí mo detest anything about you dé. Kò dẹ̀ sí nǹkan méjì, torí pé mi ò rí súrà àbíamọ. Àbíamọ lèmi. Tí n bá ṣe àbíamọ, màá ti èmi máa gbé voice note yẹn kán máa tún máa bully ọmọ ẹ̀ bọ́. Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ lọ gba voice note yẹn, kẹ wá play ẹ̀. Ẹ kálẹ̀, ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tí mo fi sísúnmọ́ Esabod ṣẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ lè blame mi. Mi ì mọ èèyàn kankan lórí Facebook. Àwọn nǹkan táwọn èèyàn sọ fún mi, òun ló jẹ́ kémi náà tẹrí sí tí mo fi ṣe orin. Àmọ́ mo wá ṣèlérí pé kò lè ṣẹlẹ̀ mọ́ láyé títí ìbèwúlà máa fi fọn. Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́. Even ìjọ́ tí mo rò ó jọ́ yẹn, ègbé ni fún ìjọ́ yẹn, ègún ni fún ìjọ́ tí mo rò ó. Ọlọ́run má jẹ́ kó wáyé mọ́. Ẹ má bínú.
Èwo tún leléyìí?
Ẹ foríjì mi o. Gbogbo ẹ̀yin tí mo ti fi kinní yẹn ṣẹ̀, gbogbo ẹ̀yin tí mo fi Esabod tí mo súnmọ́ ṣẹ̀, tí mo ṣe orin fún, mi dẹ̀ ever jọmọ ewé o. Mi ìmọ̀ Esabod rí nbìkan. Bí mo ṣe mọ̀ ni mo ṣe sọ fún yín. Wọ́n tà fún mi ni, wọ́n fẹnu tà fún mi ni, mo dẹ̀ rà á torí pé mo innocent. Mélòó ni mímí ò mọ nǹkan kan lórí bí ṣó ti yé yín. I said I will never answer her, but ilé tí ń jẹ ọ̀bani lórúkọ jẹ́ ibi tẹ́nu di ẹsẹ̀ ò débẹ̀, ẹsẹ̀ ò débẹ̀. Nígbà téèyàn bá ń bà mí jẹ́ pé mo kọ àwọn fans mọ́lẹ̀, tó dẹ̀ ń ṣépè fún ara ẹ̀, tó ń ṣépè fún ara ẹ̀, tó ń ṣépè ara ẹ̀ ní mi ní sọ pé ó ń ṣépè fún ọmọ, ó ń ṣépè fún ara ẹ̀. Mi ní sọ pé ó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ń ṣépè fún ara ẹ̀ tó lóun ṣépè fẹ́mi. Tó bá wá ṣépè fún, tó bá lóun, tó bá wá jẹ́ pé ó fi tọmọ sí, ó ń ṣépè fáwọn ọmọ ẹ̀. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin abiyamọ, ìyá ẹ wúmà yìí, kí ló kọ mọ́mì yìí, mọ́mì Lọrẹ Martins, mo ti pè yín rí lórí ọ̀rọ̀ màmá yìí o. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kó fi mí sílẹ̀ o.
Èwo lẹ ń pè yẹn àti Wèrè lẹ ń pè yẹn.
Ẹni kó fi mí sílẹ̀ o.
Ìyẹn gangan ní amúgbálẹ́gbẹ̀ẹ́ wèrè. Èèyàn gidi wo lẹ máa rí lẹ́gbẹ̀ẹ́ tó kún bọ̀? Wọn ò bírú àwọn orúkọ tẹ dárúkọ fìgbẹ́ pakando àbí kí ló ń pè wọn ò bírú yẹn dá kí yẹn bá Tòkunbọ̀ sọ̀rọ̀ tèmi ń sọ yìí. Ta ló ń jẹun tájá ń jùrù? Tòkunbọ̀ á máa sọ̀rọ̀, ìyẹn amúgbálẹ́gbẹ̀ẹ́ á máa á lòun láìdíà who born monkey who she be? Irú ọ̀rọ̀ táwa ń sọ fún Tòkunbọ̀, táwa tẹ̀ sí yàrá ìyá Ẹ́sádọ́ọ̀gì lójú, wọn bí fìgbẹ́ pakando dá kó lòun fẹ́ sọ̀rọ̀. Tí kú bá ń sọ̀rọ̀, àrùn máa ń gbin ni. Who she be? Àwọn ló lè máa pẹ́pẹ́pẹ́ Tòkunbọ̀ torí pé wọ́n wáyé wá sí gbàkú ni, wọ́n wáyé wá sí Tòkunbọ̀ kú ni nà. Ìyẹn lẹ́ ń pè pé kó bá yín sọ fún Èkìtì ṣó wọ́n bẹ́ẹ̀ bí wọ́n bí kú ni, wọ́n bí kú kó lè challenge Tòkunbọ̀ pé fi àǹtí yín kalẹ̀. Wọ́n bí dá, wọ́n bí dá.
Ẹni kó fi mí sílẹ̀ o. Ẹ kalẹ̀.
Àǹtí Yínká ti parí show.
Bí àjànà kó yára mọ́ mi.
Ta làwọn ọ̀dẹ́ ilé ìtọ́jú bí olùṣí? Àǹtí Yínká, nǹkan tèmi fẹ́ sọ, má parọ́, ẹ pa múra mi pé ẹ̀kan sọ pé ẹ̀ ń protect ọmọ òfò kan, ọmọ tó ti ráre ayé, ọmọ tó ti dópa, ìpẹ́ kan tí ẹ̀ ń protect tí náà wèrè yẹn. Ẹ pa múra mi o, mi ní parọ́ fún yín. Ẹ kàn lọ pa weaking point mi, ẹ pa energy mi, steez, gbogbo steez tó wà lára mi, ẹ lọ pa. Ní stage tá dé yìí, no retreat, no surrender. Ojú àfọ̀nfọ̀tán ni, rabaraba ló máa kú. Esabod kò fojú rẹ̀ wò yín tèsotèso tó kí ẹ̀ ń fojú rẹ̀ pé ń wo tàbí amọ̀ abiyamọ kẹ̀. Àwọn kan wà ló pa Mohbad, wọn ò tó ro tàbí amọ̀ mọ́ bàbá ẹ̀ lára. Bàbá ẹ̀ ro tàbí amọ̀, ó ní kóun lọ sìn.
Wọn ò ro tàbí amọ́ mọ́ bàbá ẹ̀ lára kó tó tún accuse bàbá yẹn pé bàbá yẹn ló pa. Ká ní pé bàbá
Lọ́wọ́ a kì í ṣẹrù akátá.
Ká ní bàbá Mohbad ti ṣe kíni, ó ti jẹ́ kó mọ̀ pé adìyẹ dà mí lóògùn ló máa fọ́ lẹ́yìn, kò ní bá rẹ̀ mọ̀ ń bọ̀. Kò ní bá rẹ̀ níbi tó bá rẹ̀ yẹn. Ká ní bàbá Mohbad ó jẹ́ kó mọ̀ pé èèyàn nìkà, èèyàn nìkà. But unfortunately, bàbá yẹn náà sọ pé tábíámọ́, tábíámọ́, tábíámọ́ kẹ̀. Tó bá ro aburú rò mí, máa ń ro tiẹ̀ tọmọtọmọ. Adìyẹ dà mí lóògùn, èmi ò ní fọ́ ẹlẹ́yin, máa pa adìyẹ yẹn, ò ní yìn mí mọ́. Tó ti bá fọ́ ẹyin ẹ̀, ó sì máa yìn mí dípò wàá tún máa dà wọ́n yẹn lóògùn lọ. Màá make sure pé mo pa adìyẹ yẹn, ò ní yìn mí mọ́, ò ní gbérí. Ẹ jẹ́ sáré gbé yín dọ̀dọ̀ Everbright.
Ayédùn jura wọn lọ, mo mọ̀ mo dé fìfẹ́ gàdí mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo débẹ̀ mo gbà